Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní Ọjọ́bọ̀, ọjọ́ 23 oṣù karùn-ún ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 37 ẹsẹ̀ 39. Ṣùgbọ́n láti ọwọ́ Olúwa wá ní ìgbàlà àwọn olódodo, òun lé ààbò wọn ní ìgbà ìpọ́njú. Ìwé orin Dáfídì orí 37 ẹsẹ̀ 39. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 46, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkíní títí dé ẹsẹ̀ ìkeje. Ọlọ́run lé ààbò wa àti agbára, lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Nítorí náà ni àwa kì yóò bẹ̀rù bí a tilẹ̀ ṣí ayé ní ìdí, tí a sì ṣí àwọn òkè ńlá nípò lọ sí inú òkun, bí omi rẹ̀ tilẹ̀ ń hó tí ó sì ń ru, bí àwọn òkè ńlá tilẹ̀ ń mì nípa ọwọ́ bíbì rẹ̀. Odò ńlá kan wà, ṣíṣàn èyí tí yóò mú inú ìlú Ọlọ́run dùn, ibi mímọ́ àgọ́ wọn ní ti Ọ̀gá ògo. Ọlọ́run ń bẹ láàárín rẹ̀, a kì yóò ṣí ní ìdí. Ọlọ́run yóò ràn án lọ́wọ́ ní kùtùkùtù òwúrọ̀. Àwọn kèfèrí ń bínú, àwọn ọlọ́ba ṣídìí, ó fọhùn rẹ̀, ayé yọ́. Ẹsẹ̀ ìkeje, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Olúwa àwọn ọmọ ogun wà pẹ̀lú wa, Ọlọ́run Jákọ́bù ni ààbò wa. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Ọ̀pọ̀ àwọn ọmọ Ọlọ́run kò ní òye kíkún nípa pé ibi gbogbo ni Ọlọ́run wà. Nígbà tí òtítọ́ yìí bá yé ọ, ọkàn rẹ yóò kún fún ayọ̀ ńlá nínú ohunkóhun tó wù kí o lè máa là kọjá. Ọlọ́run wà níbẹ̀. Nínú ìwé orin Dáfídì orí 46 ẹsẹ̀ ìkíní, Ọlọ́run fi hàn wípé òun ni lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú. Láti tún fi èyí dá ọ lójú, Ọlọ́run bá wa sọ̀rọ̀ nípasẹ̀ wòlíì rẹ̀ nínú ìwé Àìsáyà orí 43 ẹsẹ̀ ìkejì wípé nígbà tí ìwọ bá ń la omi kọjá, èmi ó pẹ̀lú rẹ, àti láàárín odò, wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀. Nígbà tí ìwọ bá ń rìn nínú iná, kì yóò jó ọ, bẹ́ẹ̀ ni ọ̀wọ́ iná kì yóò ràn ọ́. Láti tún fi yé wa yékéyéké kọjá iyèméjì, Ọlọ́run fi ara rẹ̀ hàn fún ènìyàn. Ó sì sọ nínú ìwé Mátíù orí 28 ẹsẹ̀ 20 pé ẹ sì kíyèsí, èmi wà pẹ̀lú yín nígbà gbogbo títí ó fi dé òpin ayé. Àmín. Báwo ni èyí ṣe ní ìtùnú tó, tó sì ń runi sókè tó? Abájọ tí Paul fi sọ nínú ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 31 pé ǹjẹ́ kí ni àwa ó ha wí sí nǹkan wọ̀nyí? Bí Ọlọ́run bá wà fún wa, ta ni yóò kọ ojú ìjà sí wa? Ìdí tí kò fi ní sí ẹnìkan tí yóò lòdì sí ọ ni pé ìwàláàyè Ọlọ́run wà níbẹ̀ nígbà gbogbo láti lé gbogbo ewu àti ìtìjú kúrò lọ́dọ̀ rẹ. Lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ni ó gbà mí lọ́wọ́ ìtìjú àìní owó tó tó láti bọ́ àwọn èrò tó wá sí ọ̀kan nínú àwọn ìpàgọ́ wa. Ìyàwó mi wá bá mi láti béèrè fún àfikún owó láti túbọ̀ máa bọ́ àwọn èrò nígbà tí ìpàgọ́ ṣẹ̀ṣẹ̀ dé ìdajì. Mi ò ní owó kankan, ṣùgbọ́n Ọlọ́run yọ ní ọ̀nà tí ó máa ń gbà fi bó ti tóbi tó hàn nínú ayé mi. Ó rán àwọn ènìyàn tó bá àìní yìí pàdé. Ní ìkẹyìn, a ní ju ohun tí a nílò láti bọ́ àwọn ènìyàn lọ. Ní àkókò mìíràn, mo fẹ́rẹ̀ẹ́ ráhùn ní àsìkò ọ̀kan nínú àwọn ìrìnàjò mi lọ sí òkè òkun nítorí ó dá ọkọ̀ òfurufú mi dúró fún ọjọ́ kan, mo sì ti ná gbogbo owó tí ó wà lọ́wọ́ mi tán. Mo gbàdúrà sí lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ kí n tó lọ sùn lálẹ́ ọjọ́ náà. Mo ní ànító fún ìyókù ìrìnàjò mi. Nínú Bíbélì kíkà tòní, a gbà ọ́ níyànjú pé kí o ṣe gírí kí o sì mú àyà rẹ le nítorí Ọlọ́run wà pẹ̀lú rẹ bó ti wù kí ọ̀tá pinnu láti ṣe ọ́ ní ibi tó. Ìwé Pétérù kínní orí 5 ẹsẹ̀ 8. Olùfẹ́, láti jẹ̀gbádùn ìfinilọ́kànbalẹ̀ yìí, o ní láti darapọ̀ mọ́ ìdílé lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́. Fi ayé rẹ fún un kí o sì farajìn láti fẹ́ àwọn ohun tí ó fẹ́ àti láti kórìíra àwọn ohun tó kórìíra. Ìwọ yóò bẹ̀rẹ̀ sí ní ní ìrírí ìwàláàyè rẹ̀ níbikíbi tí o bá lọ. Kókó inú ẹ̀kọ́ wa. Tí o bá jẹ́ ọmọ Ọlọ́run tí o ti darapọ̀ mọ́ lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́, lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ yóò wà pẹ̀lú rẹ nígbà gbogbo, níbi gbogbo, nínú ohun gbogbo tó wù kí o lè máa là kọjá. Ojú kò sì ní tì ọ́ ní orúkọ Jésù. Àmín. Gbàdúrà. Bàbá, mo dúpẹ́ pé o wà pẹ̀lú mi nígbà gbogbo. Mo ní ìgboyà torí o wà pẹ̀lú mi nígbà gbogbo. Ó dá mi lójú pé ojú kì yóò tì mí. Àmín. Orin Gbàtà Bólúwa Rìn.
Gbàtà b'Olúwa rìn nù mọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà wa yìí ó ti mọ́lẹ̀ tó. Gbàtà bá ṣe fẹ́rẹ̀, òjò máa bá wa gbé, àti àwọn tó gbẹ́kẹ̀ wọn lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀nù Jésù jù pé ká gbẹ́kẹ̀lé. Kò sóhun tó lè dé lókè tàbí nílẹ̀ tó lè kó agbára rẹ̀ lójú. Iyèméjì, ẹ̀rù, ìbànújẹ́, ẹkún kò lè dúró bí àgbẹ́kẹ̀lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Nehemiah orí 11, orí 12 àti orí 13 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.